Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good day, everybody watching all over the world. This is Facetv Africa. And you see, this Senator Natasha case and Senator, the Senate President, the SP, Godswill Akpabio. This case is very sensitive, and sometimes mo máa ń wo àwọn a lot of people tó bá ń try láti wà judgmental lórí àwọn kankan. To me, Senator Natasha is a brave woman, and we have to commend her for what he's doing in the house. But at the same time, the first time I know this woman, I know him as a brave woman because mo like bó ṣe face Yahaya Bello ní time ní Kogi, ní time election yẹn, because ó really show pé women can do and undo, and that is the kind of women we need in our society, especially in the Nigerian politics. Because everybody remember Nigerian politics is very, very somehow. If you are not careful, one take it for granted and for no reason. So to me, kudos to her. But on this case, I'm not going to be with her, and the reason why is this. If there is a constitution that bind, the rules and regulation of where you are operating, if you don't want to follow it, then you are not supposed to be a senator. You know that this institution was guided by some law which you have to abide. So tó bá ti mọ̀ wípé o ò lè follow rules and regulation yẹn, then why are you in that Senate? Red book kan wà tí àwọn Senate máa ń follow, tí wọ́n create as their own constitution, tí wọ́n fi máa ń operate ní Senate chambers. And each person ní ìwé yìí lọ́wọ́ just like a guidance, so that it can guide you what you are supposed to do and what you are not supposed to do. The case of molestation, harassment, and everything, that is a separate case. This is another case entirely. They normally exchange, arrange, rearrange seats. And you're supposed to know that anytime they decamp from one party to the other party, wọ́n máa try láti rearrange ìjókòó yẹn, the seat yẹn, pé okay, àwọn lè títí move by, okay, báyìí ni àwọn lè máa jókòó sí, báyìí ni àwọn lè máa jókòó. So wọ́n máa ń move àwọn èèyàn. So if Senator Natasha want to address the Senate, even if you have any misunderstanding with the SP, which is the Senate President, Godswill Akpabio, doesn't mean that you should be ranting like that. Yes, it's not easy to be a politician, but as a leader in your constituency, you're supposed to know how to understand your emotion. Don't react with your emotion. Anybody tó bá ti ń react with his emotion, don't let me disagree, oh mama, fuck up. So for those people, to me, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, I don't know why people are still don't understand Nigerian politics. Election ti lọ. Let us forget about Tinubu kan, Tinubu kan. No, because I'm seeing that anything tó bá ti relate àbí anybody tó bá ti support Tinubu, tó bá ti lè ṣe nǹkan kan, ẹ máa gbé ẹni yẹn sórí ni bíi pé nǹkan tó ṣe yẹn, nǹkan tó dára rárá ni, nǹkan tí wọn kì í ṣe ni. Ẹ wo allegation tí wọ́n fi kan Trump. Tó bá jẹ́ pé Nàìjíríà ni wọ́n ti allege owó president bẹ́ẹ̀ yẹn, wọ́n ọ̀ máa pariwo ni now. Wọ́n swear in Donald Trump now because the law, wọ́n follow rules and regulation wọn, wọ́n follow law wọn, because they believe in their institution. Yes, we understand that we have an issue. There's a lot of corruption in our judiciary. I'm not disputing about that. But what Senator Natasha did is totally wrong. You can't do that. It's not possible. Now, in the Senate, Senate President ń bọ̀, oh, dìde, everybody dìde, because you have grudge with him. No, it's not done. You are not a rank senator. So if you want to disrespect their institution, tí wọ́n jẹ́ rí pé òun embarrass institution wọn, to me, I totally accept bí wọ́n ṣe suspend yẹn, because èmi ti ń rí pé ó ti ń rude already. Don't react with, see, èèyàn tó bá ti ń, if you are thinking with your emotion, you cannot get it right. You are a leader. You are a leader.
So I supported her. Bó ṣe suspend ẹ̀ yẹn, mo fully supported. That's the right thing they supposed to do. That is the right thing they supposed to do. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láàárín Dino Melaye àti Rẹ̀mí Tinubu at that time. Ẹ wo nǹkan tí Rẹ̀mí Tinubu ẹ tí Dino Melaye sọ sí Rẹ̀mí Tinubu ní time yẹn. Kó wá gbé ọ̀rọ̀ yẹn, kó gbé lọ sórí Channels, kó gbé lọ sórí TVC, kò ti torí ẹ̀ lọ grant interview lórí ọ̀rọ̀ yẹn. I don't want to make that statement because ọ̀rọ̀ tó ń rùn ni. That woman didn't come out because ó believe pé I have to understand this is institution. Anything tó bá pàdé ni ẹ̀ ọ́ máa jọ yanjú ẹ̀ nínú ilé ni. But because you know Arise TV, they just want anything bad news about Tinubu like this. Tọ́tù mọ̀ pé ó apply mọ́ Tinubu, wọ́n ready àti máa gbọ́rọ̀ lé every time just because they want to bring this government down. To me, that is how I see it. Ẹ kì í balance story yín, especially tó bá ti jẹ́ pé Rufai ló wà ńbẹ̀, kò ní ever balance story yẹn. The only person tó máa ń balance story òun ni Reuben Abati. Òun ni Reuben Abati, òun nìkan ló máa ń sábà balance story ẹ̀. But Rufai máa ń sọ̀rọ̀ with emotion ní Arise TV. Ó máa ń sọ̀rọ̀ with emotion. I don't understand. No matter how you have any issue with Tinubu government, at least you're supposed to know and understand pé èèyàn everybody. Even Rufai Oseni is not saint. We are human beings. We can make mistake. Now, these 6 months, I totally accept it. It's totally right. But when they are now bringing in the people that are working with her, they have to know that is bad. But I thank God that the House objects, they should not do that, which I supported too. But they need to discipline her. Because to me, ó fi pé kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ nínú ibẹ̀ yẹn. Ẹ wo bó ṣe ń pariwo now. Let's first play the one of the video. Ẹ kọ́kọ́ wo video tó ti rant.
Any senator may rise at any time to speak upon a matter of privilege suddenly arising, and he shall be prepared to move without notice.
Can the Sergeant at Arms please take her out of the Senate? Okay.
A motion declaring that the content of breach of privilege has been committed
Show me the section that allows suspension immediately.
or refer.
This is not supposed to be. Ẹ wo now. Tó bá ní any issue pẹ̀lú Senator Akpabio, to me, I won't allow Senate to do anything, to investigate anything about this molestation or harassment or anything. No. I will not allow that. Let court judge it. Because case yìí, irú case ti wáyé láàrin òun àti Reno Omokri tó padà apologize publicly. Because this woman is a pretty woman. Ó ti ní instrument yẹn already láti fi accuse èèyàn. Torí kò sí èèyàn tó máa rí tó lè sọ pé everybody máa fẹ́ kẹnu sí. And as a married woman, àìmọye married woman tí wọ́n kẹnu sí ń gbòòrò tó jẹ́ máa sọ pé, "Please, I'm married, please leave me alone," tó jẹ́ máa wà ń bẹ̀. Kò ní kó máa bọ́ sórí tẹlifíṣàn, ó máa fi máa fẹ́ máa intimidate èèyàn torí pé wọ́n ti kẹnu sí. Mi ò nígbà Akpabio kò lè ṣe é, mi jẹ́ sọ pé ó ṣe é. Pọ̀ kò sí obìnrin tí wọn kì í kẹnu sí. O marry o, o ò marry o, wọn á kẹnu sí ẹ. Tó bá kẹnu sí ẹ, ìwọ ló mọ bó ṣe máa guide ara ẹ, ìwọ ló mọ bó ṣe máa protect ara ẹ, ìwọ ló máa jẹ́ kó mọ̀ pé yes, you are married, you can never do that. Àwọn tó ń ṣorí ẹ̀ lórí wọn ò pé ní wọn respect ọkọ wọn. Nǹkan tó ṣe yẹn, I love it, but bó ṣe gbé is totally wrong. Ọ̀tọ̀ ni nǹkan tó tí wọ́n ṣẹlẹ̀ ní Senate pé wọ́n sọ fún ẹ pé go and wọ́n ti rearrange seat. Tó bá tiẹ̀ máa complain anything, go and complain it in your seat. You refuse and you are saying that you cannot do anything. Akpabio, you are intimidating me, you are doing it's totally wrong. Ẹ jẹ́ ká sọ the right thing. Ó ti Senator Natasha ti overreact jù pẹ̀lú situation yìí. The next thing, you go to Rebete family, then after that you go to Arise TV. No, it's totally, and Arise TV, àwọn nǹkan tó máa ń cause controversy làwọn yẹn wá tiwọn.
Anything, especially good morning show yẹn, anything tó bá ti jẹ́ pé ah, ó mọ bad news ni, nǹkan táwọn ń fẹ́ nìyẹn. Wọn ò ń fẹ́ good news rárá. Even good news tó bá gbọ́ gan-an, wọ́n máa padà yí fún àwọn as bad news ni. So to me, that 6 months is too much. They can at least, tí wọ́n bá wo, okay, let's watch this video, the video of tó fi suspend yẹn. Ẹ jẹ́ ká wo video yẹn. Ẹ mọ̀ wípé even Akpabio yìí try possible best láti make sure pé ó fi room sílẹ̀ fún tí wọ́n lè fi settle matter yẹn, because àwọn house ò tiẹ̀ fẹ́ jẹ́ kí kinní yẹn settle at all. Kí Senator Natasha lọ wo nǹkan kan, gbogbo house yẹn pátá ló wà against ẹ̀. Àwọn lọ sign suspension yẹn, kò sí one single person, because ó bring down Senate, ó bà reputation wọn jẹ́. Let's watch the video together.
The Senate do suspend Senator Natasha Akpoti-Uduaghan for 6 months for a total violation of the Senate Standing Rules 2023 as amended, for bringing the presiding officer and the entire Nigerian Senate in general to public opprobrium. Those in support of prayer one say aye.
Aye.
Those against say nay. I put the question. Those in support of prayer one say aye. Those against say nay. The ayes have it. How do you amend a prayer that is unanimous? For the Senate to consider lifting this suspension or reducing the tenor of the suspension, Senator Natasha Akpoti-Uduaghan shall submit a written apology to the Senate before any reconsideration by the Nigerian Senate. Those in support of prayer 2 say aye. Those against say nay. I don't think, Senator Abaribe, as a landlord of the Senate, I don't think they heard what I read. So let me just repeat for clarity that for the Senate to consider lifting the suspension or reducing the tenor of the suspension, Senator Natasha Akpoti-Uduaghan shall submit a written apology to the Senate before the reconsideration by the Senate. Those in support of prayer 2 say aye. Those against say nay.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.